Ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú ojúmọmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà tó jẹ́ ká tún wà ní wákàtí ọ̀wọ̀ yìí, torí pé a wà láyé, a wà láàyè, kì í ṣe mímọ̀ṣọ́, kì í ṣe agbára bí kò ṣe pé oore ọ̀fẹ́ la rí gbà. A ó wà ní ṣe oore ọ̀fẹ́ náà lò. Èní tún ní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ ìṣẹ́gun nínú oṣù kẹjọ ọdún 2022, èyí tó jẹ́ ọjọ́ èyí tí ó gbẹ̀yìn nínú oṣù kẹjọ, èyí tí a pè ní 31, 31, òun ní ọjọ́ èní ní ọjọ́ ìṣẹ́gun tí a ń pè ní Wednesday ní èní jẹ́ ní ọdún 2022. Orí ètò Ọ̀run Ṣí la wà láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yìí, Love of God for your life. That is where we are speaking right now. We thank God that make us to see another beautiful day today. It's not by our power, it's not by our might, it's by His grace. And we not take it for granted that you say we not give Him thanks. Father, we thank you. A fẹ́ máa lọ nínú ètò Ọ̀run Ṣí ní àárọ̀ yìí. Bákan náà, àkọlé títí èní òun ni a pè ní ìtọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run, ìtọ́jú àwọn àlùfáà, ìtọ́jú àwọn olùṣọ́ àgùntàn Ọlọ́run, ìtọ́jú àwọn olùṣọ́ àgùntàn Ọlọ́run òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí ni ìdí tí ó fi yẹ kí a máa tọ́jú àwọn olùṣọ́ àgùntàn? Ṣé ó tọ́ ká máa tọ́jú olùṣọ́ àgùntàn bí? Àbí kò tọ́? Ní èní, àkọsílẹ̀ nípa láti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a máa máa yànnàná, òun náà la máa máa sọ nípa rẹ̀ lórí ètò Ọ̀run Ṣí fún àárọ̀ yìí. Ọlọ́run, kí ni wọ́n ní fún wa láti bá wa sọ ní àárọ̀ yìí lórí ètò Ọ̀run Ṣí láti inú ìwé mímọ́ wá? Ẹ máa bá wa ká lọ. A máa rí Bíbélì ká wa tèní kà nínú Ezekiel orí 44 ẹsẹ̀ 30. Ezekiel orí 44 ẹsẹ̀ 30, èyí tí ó kà báyìí wípé, àti ìkíní nínú àkọ́so gbogbo nǹkan gbogbo, olúkúlùkù ọrẹ gbogbo nínú gbogbo ọrẹ yín yóò jẹ́ ti àwọn àlùfáà, ẹ ó sì fi àkópọ̀ ìyẹ̀fun yín fún àlùfáà, kí ìbùkún lè bà lé ilé àlùfáà rẹ. Kí ìbùkún kí ó lè bà lé ilé àlùfáà rẹ. Òun ni àkọ́sórí wa ti tèní, òun náà ni a kà tán yìí. Kí ni wọ́n wá ní fún wa nínú Bíbélì kíkà wa ti tèní? Ẹ máa bá wa ká lọ. Bíbélì kíkà wa tèní, a máa rí kà nínú Àwọn Ọba Kejì. A rí kà nínú Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 8 títí dé 37. Orí kẹ Jòhánù, Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 8 títí dé 37. Ẹ máa bá wa ká lọ. Ó kà báyìí wípé, ó sì di ní ọjọ́ kan, Èlíjà sì kọjá sí Ṣúnémù níbi tí obìnrin ọlọ́lá kan wà, òun sì rọ̀ ọ́ láti jẹun. Ó sì ṣe ní ìgbàkúgbà tí ó bá ń kọjá lọ, òun á yà sí ibẹ̀ láti jẹun. Ó sì wí fún ọkọ rẹ̀ pé, ṣáà wò ó ná, èmi ń wòye pé ènìyàn mímọ́ Ọlọ́run ni èyí tí ń gba ọ̀dọ̀ wa kọjá nígbàkúìgbà. Èmi bẹ̀ ọ́, jẹ́ kí a ṣe yàrá kékeré kan láti ara ògiri, sì jẹ́ kí a gbé ibùsùn kan síbẹ̀ fún un, àti tábìlì kan, àti ohun ìjókòó kan, àti ọ̀pá fìtílà kan. Yóò sì ṣe, ní ìgbà tí ó bá tọ̀ wá wá, kí ó máa wọ̀ síbẹ̀. Ó sì di ọjọ́ kan tí ó wá ibẹ̀, ó sì yà sínú yàrá náà, ó dùbúlẹ̀ níbẹ̀, ó sì wí fún Gèhásì ìránṣẹ́ rẹ̀ pé, ará Ṣúnémù yìí Nígbà tí ó sì pè é, ó dúró ní iwájú rẹ̀, ó sì wí fún un pé, "Nísinsìnyí sọ fún un pé, kíyèsi i, ìwọ ti fi gbogbo ìtọ́jú yìí ṣe ènìyàn wa, kí ni à bá ṣe fún ìwọ? Ìwọ fẹ́ kí a sọ ọ̀rọ̀ rẹ fún ọba bí, tàbí fún olórí ogun?" Ó sì dáhùn wí pé, "Èmi ń gbé láàárín àwọn ènìyàn mi." Òun sì wí pé, "Ǹjẹ́ kí ni à bá ṣe fún ọ?" Gèhásì dáhùn pé, "Nítòótọ́ o kò ní ọmọ, ọkọ rẹ sì ti di arúgbó." Òun sì wí pé, "Pè é wá." Nígbà tí ó sì pè é dé, ó dúró ní ẹnu ọ̀nà. Òun sì wí pé, "Ní àkókò yìí gẹ́gẹ́ bí ìgbà ayé, ìwọ gbé ọmọkùnrin kan mọ́ra." Òun sì wí pé, "Bẹ́ẹ̀ kọ́ olúwa mi, ìwọ ènìyàn Ọlọ́run, má ṣe purọ́ fún ìránṣẹ́bìnrin rẹ." Obìnrin náà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan ní àkókò náà tí Èlíjà sọ fún un, gẹ́gẹ́ bí ìgbà ayé. Nígbà tí ọmọ náà sì dàgbà, ó sì di ọjọ́ kan tí ó sì jáde tọ̀ bàbá rẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn olùkórè. Ó sì wí fún bàbá rẹ̀ pé, "Orí mi, orí mi." Òun sì sọ fún ọmọ ọ̀dọ̀ kan pé, "Gbé tọ ìyá rẹ̀ lọ." Nígbà tí ó sì gbé tí ó sì mú tọ ìyá rẹ̀ wá, ó jókòó ní eékún rẹ̀ títí di ọjọ́ kan rí, ó sì kú. Òun sì gòkè, ó sì tẹ́ sí orí ibùsùn ènìyàn Ọlọ́run náà, ó sì sé ìlẹ̀kùn mọ́, ó sì jáde lọ. Òun sì ké sí ọkọ rẹ̀, ó sì wí pé, "Èmi bẹ̀ ọ́, rán ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ́mọkùnrin sí mi, àti ọ̀kan nínú àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, èmi ó sì sáré tọ ènìyàn Ọlọ́run lọ, èmi ó sì tún padà. Òun sì wí pé, "Èéṣe tí ó fi tọ̀ ọ́ lọ ní òní? Kì í sá ṣe oṣù titun, bẹ́ẹ̀ kì í sì ṣe ọjọ́ ìsinmi." Ó sì wí pé, "Àlàáfíà ni." Nígbà tí ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàárì, ó sì wí fún ìránṣẹ́ pé, "Máa lé e kí o sì máa ṣọ́ ọ, má ṣe dẹ rẹ̀ fún mi, bí kò ṣe pé mo bá sọ fún ọ." Bẹ́ẹ̀ ni ó lọ, ó sì dé ọ̀dọ̀ ènìyàn Ọlọ́run náà ní òkè Kámẹ́lì. Ó sì ṣe nígbà tí ènìyàn Ọlọ́run náà rí i ní òkèèrè, ó sì sọ fún Gèhásì ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, "Wò ó, Ará Ṣúnámù níhìn-ín. Èmi bẹ̀ ọ́, súré nísinsìnyí kí o pàdé rẹ̀, kí o sì wí fún un pé, Àlàáfíà kí ó wà bí? Àlàáfíà kí ọkọ rẹ wà bí? Àlàáfíà kí ọmọdé wà bí? Òun sì dáhùn wí pé, Àlàáfíà ni. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ènìyàn Ọlọ́run ní orí òkè, ó gbá á ní ẹsẹ̀ mú, ṣùgbọ́n Gèhásì sún mọ́ Ṣúnámù mọ́ láti fà á kúrò, láti tì í kúrò. Ènìyàn Ọlọ́run náà sì wí pé, Jọ̀wọ́ rẹ̀, nítorí ọkàn rẹ̀ bàjẹ́ nínú rẹ̀, Olúwa sì pa á mọ́ fún mi, kò sì sọ fún mi. Nígbà náà ni ó wí pé, Mo ha tọrọ ọmọ ní ọwọ́ Olúwa mi bí? Èmi kò ha wí pé, Má ṣe tàn mí jẹ? Ó sì wí fún Gèhásì pé, Di àmùrè rẹ kí o sì mú ọ̀pá mi ní ọwọ́ rẹ, kí o sì lọ, bí ìwọ bá rí ẹnikẹ́ni ní ọ̀nà, má ṣe kí i, bí ẹnikẹ́ni bá sì kí ọ, má ṣe dá a lóhùn. Kí o sì fi ọ̀pá mi lé iwájú ọmọ náà. Ìyá ọmọ náà sì wí pé, Bí Olúwa ti ń bẹ, àti bí ẹ̀mí rẹ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Òun sì dìde, ó sì tọ̀ mí lẹ́yìn. Gèhásì sì kọjá sí iwájú wọn, ó sì fi ọ̀pá náà lé ọmọ náà ní iwájú, ṣùgbọ́n kò sí ohùn tàbí àfiyèsí. Nítorí náà, ó sì tún padà láti lọ pàdé rẹ̀, ó sì wí fún un pé, Ọmọ náà kò jí. Nígbà tí Èlíjà sì wọ inú ilé, kíyèsi, ọmọ náà ti kú, ó sì tẹ́ sí orí ibùsùn rẹ̀. Ó sì wọ inú ilé lọ, ó sì sé ilẹ̀kùn mọ́ àwọn méjèèjì, ó sì gbàdúrà sí Olúwa. Ó sì gòkè, ó sì dùbúlẹ̀ lé ọmọ náà, ó sì fi ẹnu rẹ̀ lé ẹnu rẹ̀, àti ojú rẹ̀ lé ojú rẹ̀, àti ọwọ́ rẹ̀ lé ọwọ́ rẹ̀. Òun sì na ara rẹ̀ lé ọmọ náà, ara ọmọ náà sì di gbígbóná. Ó sì padà, ó sì rìn lọ rìn bọ̀ nínú ilé lẹ́ẹ̀kan. Ó sì gòkè, ó sì na ara rẹ̀ lé ọmọ náà, ọmọ náà sì sín ní ìgbà méje. Ìgbà méje, ọmọ náà sì la ojú rẹ̀, ó sì pe Gèhásì, ó sì wí pé, Ará Ṣúnámọ́nì yìí wá, ó sì pè é, nígbà tí ó sì wọlé tọ̀ ọ́ wá, ó ní, "Gbé ọmọ rẹ." Nígbà náà ni ó wọ inú ilé, ó sì wólẹ̀ ní ẹ̀bá ẹsẹ̀ rẹ̀, ó sì dojúbolẹ̀, ó sì gbé ọmọ rẹ̀, ó sì jáde lọ. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ibi tí a kà tán yìí, wọ́n jẹ́ kí a mọ títóbi àti agbára èyí tí ó wà nínú kí a ṣe ìtọ́jú olùṣọ́ àgùntàn. Ẹ rí i pé arábìnrin òun ni ó kọ́kọ́ nífẹ̀ẹ́ sí olùṣọ́ àgùntàn láti máa ṣe ìtọ́jú wòlíì, àmọ́ ó sì rí èrè wòlíì náà jẹ ní ìgbẹ̀yìngbẹ̀yìn. Èyí ń jẹ́ kó yé wa pé àwa náà ó ní àwọn ìṣòro, àwọn ìdojúkọ kan èyí tí yóò máa kojú wa, èyí tí a kò gbèrò rẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ bí ó bá wá rí bẹ́ẹ̀, ta la lè sádi tó ju àwọn olùṣọ́ àgùntàn èyí tí wọ́n yí wa ká lọ? Àwọn eléyìí ni aṣojú Ọlọ́run èyí tí a mọ̀ lọ́sàn-án lóru, èyí tí à ń rí ní ojúkorojú. Torí a máa lọ nínú ẹ̀kọ́ èyí tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí. Nínú Ìsíkíẹ́lì orí 44 ẹsẹ̀ 30, ó jẹ́ kí a mọ̀ wípé Ọlọ́run fi agbára èyí tí ó yàtọ̀ fún àwọn ìránṣẹ́ rẹ̀ tó fi lè jẹ́ wípé wọ́n lè pe ìbùkún léèyàn lórí, wọ́n sì lè ṣí ìbùkún kúrò ní ara ẹni. Torí ìdí eléyìí tí ò ń gbọ́ yìí, òun ló wá yẹ kí o ṣe lè ṣe ohun tí yóò ru olùṣọ́ àgùntàn kan lọ́kàn sókè, èyí tí a pè ní ènìyàn Ọlọ́run, láti lè pe nǹkan tó dáa sórí rẹ. Tí ò bá tiẹ̀ ní nǹkan kan pátápátá, kó sọ pé, "Ah, Ọlọ́run yóò bùkún rẹ." Ó tó. Eléyìí tí ó bá sì sọ yìí, ó jẹ́ àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run yóò bùkún rẹ ní ìrọ̀rùn. Ọlọ́run yóò bùkún rẹ láti ènìyàn Ọlọ́run tòótọ́, ó lè yí ìgbésí ayé rẹ padà sí láéláé. Ní ìgbà tí mo ṣípò padà láti ìlú Èkó lọ sí ìlú Ìlọrin ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn wá, tí mo sì nílò ẹnìkan oníṣẹ́ iná kan láti ṣe iṣẹ́ iná fún mi ní ibi tuntun èyí tí mo ṣẹ̀ dé sí náà. Ó sì ní arákùnrin kan èyí tí ó tẹ̀lé mi wá láti inú ìjọ wa wá láti bá mi ṣe iṣẹ́ iná náà. Ní ìgbà tí ó sì ṣe iṣẹ́ iná tán, èyí tí ó jẹ́ pé kò díye lé mi láti gbà rárá, tó sì jẹ́ wípé owó ọkọ̀ láti padà lọ sí ìlú Èkó òun nìkan náà ni ó sì béèrè fún. Mo sì fi owó ọkọ̀ náà lé lọ́wọ́, tí mo sì sọ fún nǹkan péréte báyìí pé Ọlọ́run yóò bùkún rẹ o. Bẹ́ẹ̀ náà ni ó sì bá tiẹ̀ lọ lẹ́yìn èyí. Nígbà tí ó sì dé ibùdókọ̀ ibi tí ó ti wọ ọkọ̀ lọ sí ìlú Èkó, ó ṣe alábàápàdé ọ̀rẹ́ rẹ̀ àtijọ́ kan èyí tí ó fi ọ̀nà òwò hàn tí wọ́n sì jọ ń ṣe. Kí mọ́ wá dènà pẹnu, ní àárín ọ̀sẹ̀ péréte, ọkùnrin náà ti di ẹni tí ó ń lo ọkọ̀ ara rẹ̀ ayánrán tuntun tuntun. Bákan náà ni Èlíjà náà sọ fún arábìnrin Ṣúnémà yìí láti sọ jẹ́ kó mọ̀ pé ní ìgbà ayé òun yóò ní oyún, òun yóò bí ọmọ kan, òun yóò ní oyún fún oṣù 9. Nígbà tí ó sì sọ èyí, ó rí bẹ́ẹ̀ fún arábìnrin yìí ní ìgbà tí ó sọ gẹ́gẹ́. Àmọ́ ṣá o, nígbà náà arábìnrin náà ò gba Èlíjà gbọ́. Àmọ́ o, ó gbàgbọ́ o, kò gbàgbọ́ o, eléyìí ò dí iṣẹ́ ìyanu rẹ̀ ní ọwọ́ pẹ̀lú agbára èyí tí Ọlọ́run ti fi fún àwọn ìránṣẹ́ rẹ̀, èyí tí à ń pè ní olùṣọ́ àgùntàn àbí àlùfáà, láti má lè jẹ́ kí ó ṣe iṣẹ́ ìránṣẹ́ èyí tí Ọlọ́run ti fi fún láti lò fún ẹnikẹ́ni tí ó bá ń fẹ́.
Má wá lọ máa fojú tẹ́ńbẹ́lú olùṣọ́ àgùntàn rẹ nítorí pé o máa ń rí ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀. Léyìí tí ó bá jẹ́ ènìyàn Ọlọ́run nítòótọ́, ọ̀rọ̀ ìbùkún láti ẹnu rẹ̀ sí ọ, ó lè yí iye ayé rẹ padà sí rere. Má jẹ́ kí olùṣọ́ àgùntàn rẹ kí ó béèrè ohun tí òun fẹ́ kí o tó ṣe ohun tí ìwọ ní lọ́wọ́ fún un. Kí ìwọ náà kí o fojú wo ohun tí yóò jọjú, tí yóò wu olùṣọ́ àgùntàn rẹ láti lò láti fi fún un. Ní ìgbà tí ìwọ bá ṣe eléyìí fún un, òun yóò gba àdúrà fún ọ. Kí ìwọ náà sì múra láti ṣe àmì èyí tí ó tóbi, èyí tí ó rinlẹ̀, torí àdúrà èyí tí ó ń jáde lẹ́nu rẹ̀ ní ìgbà náà, ó jẹ́ pé àtìlẹ́yìn Ọlọ́run òun náà ni ó fi ń gbà á fún ọ. Ní gbogbo ìgbà èyí tí o bá wá fún gbogbo àwọn aṣojú Ọlọ́run ní ohunkóhun, Ọlọ́run gangan náà ni òun fi fún. Ní èyí tí a fi ìdí rẹ̀ múlẹ̀ nínú Mátíù orí 10 orí 40 títí dé orí Mátíù orí 10 ẹsẹ̀ 40 títí dé ẹsẹ̀ 41. Èyí tí ó kà báyìí wípé, ẹni tí ó bá gbà yín, ó gbà mí, ẹni tí ó bá gbà mí, ó gba ẹni tí ó rán mi. Ẹni tí ó bá gba wòlíì orúkọ wòlíì yóò jèrè wòlíì. Ẹni tí ó bá sì gba olódodo ní orúkọ olódodo yóò jẹ èrè olódodo, yóò jẹ èrè olódodo. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Níwọ̀n ìgbà tí o bá ń ṣètọ́jú àwọn ènìyàn Ọlọ́run ní àyíká rẹ, ò ń gbé àkéte ìjókòó rẹ sí orí ìbùkún àti òkè wá. Ibí ni a máa ti dá dúró lórí ètò Ọ̀run Ṣí fún láti ọwọ́ tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní àárọ̀ yìí. Kí ni kókó ọ̀rọ̀ èyí tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí? Wọ́n ní kí a wo ohun tí ó jọjú kí ẹ ṣe fún olùṣọ́ àgùntàn yín, kí ẹ ṣe fún olùṣọ́ àgùntàn yín tí yóò jọ, tó jọ, tí yóò jọ ní ojú, kí ẹ ṣe fún olùṣọ́ àgùntàn yín. Àmọ́ tó kódà bó bá jẹ́ pé ò tiẹ̀ ní ohun kan láti fi fún un tí ó jọjú àbí nípa ti owó, ọ̀rọ̀ ìyànjú èyí tí o bá fún un tí yóò múnú rẹ̀ dùn láti lè rú ní ọkàn sókè, láti lè gba àdúrà fún ọ. Ìwọ náà gbìyànjú àti ṣe ní èní, kó o sì jẹ́ kí ó jẹ́ ìwà rẹ láti mọ ṣe lọ bẹ́ẹ̀ fún wọn. Ìwọ náà wà mọ rí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún èyí tí ó máa gbà. Èmi gan ní ẹ̀rí láti jẹ́ fún eléyìí nípa ti arákùnrin kan èyí tí ó kó sálárì rẹ̀ fún olùṣọ́ àgùntàn tí ó sì kó fún wọn ní dọ́là nígbà tí ẹ̀mí mímọ́ ò jẹ́ kí ó sinmi, kó ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀, ó sì ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀. Ohun tí ó ti ń lé fún ọdún 8 láàárín ọ̀sẹ̀ kan náà lórí gbogbo ẹ̀ gbà padà ní kíá. Mélòó mélòó la fẹ́ sọ nínú gbogbo àwọn tí ó ti ṣe àwọn irú nǹkan báyìí. Ẹ̀yin náà gbìyànjú ẹ̀ wò kí ẹ ṣe bẹ́ẹ̀ náà lénìí. Olúwa yóò bùkún yín, yóò yà yín lẹ́nu, ọ̀run yóò ṣí fún yín ní orúkọ Jésù. Àmín. Níbí ni a ti dúró lórí ètò Ọ̀run Ṣí fún ti àárọ̀ yìí. A tún máa pàdé lọ́la. Ọlọ́run yóò ṣọ́ wa ju ọ̀la lọ. Bí Ọlọ́run bá fa bíbọ̀ yín sẹ́yìn, èmi pẹ̀lú yín náà ní ní ọ̀la. Ní láti orí ètò láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé èmi àti yín. Thank you very much for watching. A dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń wò wá jákèjádò gbogbo àgbáyé. Àdúrà yín gbà, ọ̀run yóò ṣí fún yín. Bye for now. I love you all.